Ó gùn ju bíríìjì lọ.
Ó débi bíríìjì yẹn, ó wo tán ni, ó gé bíríìjì yẹn tán wá tán ni. Subhanallah.
Ìròyìn òwúrọ̀ kùtùkùtù rèé. Fọ́nrán tó tẹ̀ wá lọ́wọ́ fi hàn wípé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní area Alápẹ̀rẹ̀ Kétu, níbi tí bíríìjì ẹlẹ́sẹ̀ táwọn èèyàn ń gbà kọjá fò sí apá kejì ni ó ti wó, tí mọ́tò ńlá kan sì wà lábẹ́ rẹ̀, tírélà, tí gbogbo ayé ò sì mọ̀ bóyá tírélà yìí ló wó àbí bíríìjì yìí gan ló dà wó. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kò tí ì yé gbogbo ènìyàn o, torí bẹ́ẹ̀ bá wo tírélà yìí, àwa ò rò pé tírélà yìí lè wó bíríìjì tí wọ́n fi kankéré mọ́, tí irin sì wà nínú rẹ̀. Kí ló kó? Kí ni n ti ń bẹ lára rẹ̀ gan? Ó ṣeé ṣe kó jẹ́ wípé bíríìjì yìí ni ó ti rẹ̀, tó sì ti ṣetán àti dà wó tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ó ti weak sínú. Ọ̀bùn rí kú ọkọ̀ tìrọ̀ mọ́ ẹyẹ tán fẹ́ sun tó tún fepo para. Eléyìí ló jẹ́ káwọn ọmọ Nàìjíríà máa sọ̀rọ̀ lókèlókè wípé gbogbo iṣẹ́ tíjọba ń ṣe, gbogbo contract, gbogbo project tí wọ́n ń ṣe, pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ yanrìn lásán náà ń dà á sí, wọ́n fi ń kówó jẹ ni, pé ọjọ́ tí ìjàmbá rẹ̀ ó bá ṣẹlẹ̀ kò ní mọ níwọ̀n. Ṣùgbọ́n a dúpẹ́ wípé ẹ̀mí ẹnìkankan ò sọnù nínú ìṣẹ̀lẹ̀ yìí. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ lájààbalẹ̀ la ní ká mú wá sí ìwòran yín. Bí ìjàmbá ṣe pọ̀ ní Nàìjíríà tó, ìkankan nínú rẹ̀ ò ní dé bá wa tọmọtọmọ tẹbí tará o. Ẹ mọ́ ṣaláì bá wa pín kó kálé kó ká oko. Ọdún ayọ̀ la ṣe o.